Kú ojúmọ́ níbikíbi tí ẹ ti ń gbọ́ wa lówùúrọ̀ yìí. Etí tẹ kúkú fi ń gbọ́ wa kò ní di láṣẹ tèdùà. Ìròyìn la mú wá fún yín láti iléeṣẹ́ àgbọ́dúnú ní Ìbílẹ̀ Rédíò. Ọpẹ́yẹmí Àfìlàkà Tàlàbí ló kọ tèmi o. Àmọ́ ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tí ó jẹyọ nínú ìròyìn náà. Àpérò àwọn alága ẹgbẹ́ òṣèlú CPC ti fi àìdùnnú wọn hàn lórí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Ìjọba ìpínlẹ̀ Kaduna ti gbaṣẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ tí ó lé ní 4,000. Ó kéré tán, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 4,000 tó ń ṣàtìpó nílẹ̀ Niger ni wọ́n ti padà wá sílé. Àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti dóòlà ẹ̀mí àwọn ènìyàn mẹ́ta tí wọ́n jí gbé ní òpópónà márosẹ̀ Benin sí Ọ̀rẹ́. Gómìnà ìpínlẹ̀ Delta ti fi àìdùnnú rẹ̀ hàn lórí ìpapòdà Donald Ugbaja. Ẹgbẹ́ JNI ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna ti ké sí ìjọba ìpínlẹ̀ náà láti ṣàdásílẹ̀ ojúkò tí wọn yóò ti máa ṣàyẹ̀wò àrùn HIV/AIDS. Ẹgbẹ́ tó ń ṣègbè lẹ́yìn ìṣèjọba ire eléyìí tí Charles Oputa ṣáájú ti ṣe ìlérí láti yàbò ojúkò ìgbàwé ìrìnnà lọ sí ilẹ̀ Libya. Ẹgbẹ́ ASUU ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì aláìní gbèǹdéke eléyìí tí wọ́n gùn lé. Àjọ ọlọ́pàá ti nawọ́ gan àkàndá obìnrin kan tí ó ṣekú pa ọmọ jòjòló tí ó finú ara rẹ̀ bí ní ìpínlẹ̀ Delta. Èyí ni ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún. Àpérò àwọn alága ẹgbẹ́ òṣèlú tí kò sí mọ́ ni, ìyẹn ẹgbẹ́ òṣèlú Congress for Progressive Change (CPC), ti fi àìdùnnú wọn hàn lórí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Wọ́n rọ Ààrẹ Muhammadu Buhari láti tètè dá sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà. Ẹgbẹ́ yìí eléyìí tí a mọ̀ sí Legacy Forum, àwọn alága ẹgbẹ́ òṣèlú CPC tí ó fi mọ́ Ààrẹ Muhammadu Buhari lọ́dún 2014 ṣáájú ẹgbẹ́ òṣèlú náà láti darapọ̀ mọ́ àwọn yòókù láti ṣàdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú APC. Àpérò náà wá ké sí Ààrẹ Muhammadu Buhari láti gbé ìgbésẹ̀ tí ó gbópọn lójúnà àti pẹ̀tù sááwọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC kí wọ́n má ṣe fi ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ látàrí ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́dún 2019. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi ṣọwọ́ lópin ìpàdé náà nílùú Àbújá lánàá, eléyìí tí alága àpérò náà Ahmad Haruna Zago buwọ́lù, àpérò náà ṣe lálàyé wípé ààrẹ gbọ́dọ̀ ṣèrànwọ́ fún ẹgbẹ́ òṣèlú náà lójúnà àti yanjú awuyewuye tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC tí bíborí nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà bá jẹ́ lógún. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àpérò náà mọrírì àwọn tí ìmú àmúgbòòrò bá ètò àìsinmi ìjọba òpin dé bá ìwà ìbàjẹ́ ìlọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Inú àpérò wọn ń ya kúrò èyí mú wá sí ààrẹ tí ó kọjá sílẹ̀ látàrí wípé orílẹ̀-èdè Nàìjíríà kulẹ̀. Ìpínlẹ̀ Kaduna ti gbaṣẹ́ jẹ́ tí ó lé ní 4,000 ìpínlẹ̀ 23 ní ìpínlẹ̀ náà.
Kọmíṣánná ìjọba ìbílẹ̀ tí ó tún rí sí ọ̀rọ̀ àwọn olóyè ní ìpínlẹ̀ náà, Alhaji Jafar Sani, ló sísọ lójú eégún ọ̀rọ̀ yìí fún àwọn oníròyìn níbi àpérò kan ní Kaduna lọ́jọ́ Ajé. Ó ní wípé ìgbésẹ̀ yìí wà lára àtúntò tí ó ń lọ lọ́wọ́ ní ìjọba ìbílẹ̀ náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó ní wípé àtúntò ọ̀hún yóò túbọ̀ ṣe àǹfààní ńlá fún ìjọba ìbílẹ̀ ọ̀hún lójúnà àti lè ṣe àwọn àkànṣe iṣẹ́ àti àwọn ètò tí yóò mú ìlọsíwájú bá ìpínlẹ̀ náà. Ó tún ṣe lálàyé síwájú sí wípé wọn yóò san owó oṣù kọkànlá fún àwọn òṣìṣẹ́ tí wọ́n dá dúró lẹ́nu iṣẹ́ ọ̀hún. Ó ní wípé àwọn òṣìṣẹ́ tí wọn kò mú iṣẹ́ wọn lọ́kùnkúndùn ti pọ̀jù ní àwọn ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ Kaduna, tí wọn kò sì ṣe àǹfààní kankan fún ìbílẹ̀ náà. Lójúnà àti mú ìgbélárugẹ bá àwọn ìjọba ìbílẹ̀, a ní láti mú àdínkù bá àwọn òṣìṣẹ́ látàrí àti lè lo owó yìí fi ṣe àwọn àkànṣe iṣẹ́ eléyìí tí yóò ṣe àǹfààní ńlá fún ìdàgbàsókè ìpínlẹ̀ náà. Ó kéré tán, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 4,000 tó ń ṣàtìpó nílẹ̀ olómìnira Niger ló ti padà wá sílé láàrin oṣù kan. Iléeṣẹ́ àjọ tó ń rí sí ìgbáyégbádùn àwọn ènìyàn ní United Nations ló ṣíṣọ lójú ọ̀rọ̀ náà. Ó ní wípé nínú ààbọ̀ ọ̀hún lápá àríwá ìlà oòrùn, àwọn tí ó padà sórílẹ̀-èdè yìí ni wọ́n forúkọ sílẹ̀ káàkiri ìpínlẹ̀ Borno nínú oṣù kẹwàá. Ìwé àkọsílẹ̀ fi hàn wípé ènìyàn tí ó lé ní 1,000 ni wọ́n forúkọ sílẹ̀ ní Gwoza, àwọn ènìyàn tí ó dín lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta forúkọ sílẹ̀ ní Kukawa, àwọn ènìyàn tí ó lé 300 forúkọ sílẹ̀ ní Ngala, nígbà tí àwọn tí ó lé ní 200 forúkọ sílẹ̀ ní Dikwa. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé iṣẹ́ ọwọ́ láabi àwọn ikọ̀ Boko Haram ní àwọn ènìyàn yìí ṣe sá kúrò ní ilé ìgbé wọn lẹ́kùn àríwá ìlà oòrùn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó ní wípé àwọn wọ̀nyí ni àjọ tó ń rí sí ìgbáyégbádùn àwọn ènìyàn ti pèsè ilé ìgbé àti aṣọ fún. Àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti dóòlà ẹ̀mí àwọn tí wọ́n jí gbé láìpẹ́ yìí tẹ Benin sí Ọ̀rẹ́. Kọmíṣánná àjọ ọlọ́pàá, Ọ̀gbẹ́ni Olúgbénga Adéyanjú, ló ṣàlàyé ọ̀rọ̀ ìròyìn lọ́jọ́rú nílùú Àkúrẹ́. Adéyanjú dárúkọ àwọn tí wọ́n jí gbé ọ̀hún gẹ́gẹ́ bíi Tìmílẹ́yìn Akọ́mọláfẹ́, ọmọ ọdún 18, Pópóọlá, ọmọ ọdún 42, àti Henry Usifo, ọmọ ọdún 42. Ó ní wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n dóòlà yìí wà lálàáfíà pípé pẹ̀lú ìrànwọ́ àwọn ọlọ́dẹ ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ lọ́jọ́ Ìṣẹ́gun nínú igbó kan ní òpópónà márosẹ̀ Ọ̀rẹ́. Lọ́jọ́ 24 oṣù yìí, ní nǹkan bíi aago 4 kù ìṣẹ́jú 15 ọ̀sán, Ọ̀gbẹ́ni Akọ́mọláfẹ́ ó mú ọmọ rẹ̀ Tìmílẹ́yìn lọ sí ilé ẹ̀kọ́ gíga fáfitì ìlú Èkó láti ìlú Àkúrẹ́. Àsìkò ọ̀hún ni ìṣẹ̀lẹ̀ láabi yìí ṣẹlẹ̀ nígbà tí àwọn ajínigbé ṣàdédé ya bo ọkọ̀ rẹ̀, wọ́n ṣekú pa á tí wọ́n sì jí ọmọ rẹ̀ gbé. Wọ́n jí Tìmílẹ́yìn àti àwọn arìnrìn-àjò méjì mìíràn gbé, ìyẹn Pópóọlá àti Òsìfọ̀, tí àwọn ń bọ̀ láti ìlú Port Harcourt lọ sí ìlú Èkó. Kọmíṣánná ṣàlàyé wípé àwọn ajínigbé ọ̀hún na pápá bora pẹ̀lú ọgbẹ́ ọta ìbọn lẹ́yìn tí wọ́n wọ̀yá ìjà pẹ̀lú àwọn ọlọ́pàá. Ó ní wípé àlàáfíà pípé ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta wà tí wọn kò sì san owó ìtanràn kankan. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn arákùnrin tí wọ́n dóòlà ẹ̀mí wọn yìí ti ń ta àjọ ọlọ́pàá lólobó lójúnà àti lè náwó gan àwọn ajínigbé náà, àti wípé gómìnà Olúwarótìmí Akérédolú ti fún àjọ ọlọ́pàá ní ọ̀kadà márùn-ún Lójúnà àti lè pínwọ́ ìwà ìbàjẹ́ ní agbègbè Ọ̀rẹ́. Ó wá kàdí ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀ wípé gómìnà gbé ọ̀kadà márùn-ún kalẹ̀ eléyìí tí àwọn ti pín káàkiri àjọ mẹ́tẹ̀ẹ̀ta. Èsì rẹ̀ sì rèé o tá à ń rí yìí. Eléyìí sì jẹ́ àṣeyọrí látàrí ìrànlọ́wọ́ àwọn ọlọ́dẹ. Gómìnà ìpínlẹ̀ Delta, Ọ̀mọ̀wé Ifeanyi Okowa, lọ́jọ́rú ti fi àìdùnnú rẹ̀ hàn lórí ikú igbákejì ọ̀gá àgbà ọlọ́pàá eléyìí tí ó ti fẹ̀yìntì, ìyẹn Donald Ugbaja. Gómìnà Okowa nínú àtẹ̀jáde kan látọwọ́ akọ̀wé àgbà rẹ̀ lẹ́ka ìròyìn, ìyẹn Charles Aniagwu, ó wá ṣàpèjúwe Ugbaja gẹ́gẹ́ bí ọkùnrin onísùúrù, ẹni tí ó sa ipá rẹ̀ fún orílẹ̀-èdè yìí. Gómìnà Okowa lásìkò tó ń bá àwọn mọ̀lẹ́bí ó wá rọ̀ wọ́n láti rẹ̀, ó sì ní orílẹ̀-èdè yìí yóò tẹ̀síwájú láti máa fi ṣàwòkọ́ṣe. Lórúkọ ìjọba àti àwọn ènìyàn ìpínlẹ̀ Delta, Donald Ugbaja kẹ́dùn. Àwọn ènìyàn Ìgbòdò àti àwọn ènìyàn Ìká, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ àìdùnnú sí àwọn ènìyàn Ìká, a ó sì máa ṣàárò rẹ̀. Ẹgbẹ́ Jama'atu Nasir Islam, ìyẹn jẹ́ láti ìpínlẹ̀ Kaduna, ti ké sí ìjọba ìpínlẹ̀ náà láti ṣàdásílẹ̀ àyẹ̀wò àrùn AIDS káàkiri 23 ní ìpínlẹ̀ lójúnà tí wọ́n dínkù bá àtànkálẹ̀ àrùn náà ní ìpínlẹ̀. Alága ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Kaduna, Alhaji Tafaru Makafi, ló pe ìpè yìí lásìkò àpérò pẹ̀lú àwọn oníròyìn lọ́jọ́rú. Makarfi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ìdí tí wọ́n fi gbé ìgbésẹ̀ náà ní láti ta ìjọba jí sí bí ó ṣe ṣe pàtàkì tó láti ṣàdásílẹ̀ àwọn ojúkò tí wọn yóò ti máa ṣàyẹ̀wò àrùn ọ̀hún. Àrùn HIV/AIDS jẹ́ àrùn tí yóò máa ṣekú pani díẹ̀díẹ̀díẹ̀ nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ní àrùn náà àmọ́ tí wọn kò mọ̀ ọ́ títí tí aṣọ kò fi ní bọ́mọyẹ̀ mọ́. Ó ní wípé kí wọ́n sì ṣe lálàyé fún àwọn ènìyàn láti jáde wá ṣe àyẹ̀wò. Eléyìí yóò jẹ́ kí wọ́n mọ ipò ìlera wọn kí wọ́n sì gbé ìgbésẹ̀ eléyìí tí ó tọ́. Alága ẹgbẹ́ náà sọ wípé ẹgbẹ́ JNI ṣe àkọsílẹ̀ àwọn ọmọ tí kò lóbìí mọ́, ìyẹn orphans, tó dín díẹ̀ ní 1,000 ní ìpínlẹ̀ náà, tó sì wípé àrùn yìí ló ṣekú pa àwọn òbí wọn. Sí àwọn oníròyìn láti ṣètò ìlanilọ́yẹ̀ fún àwọn ènìyàn lọ́jọ́rú lójúnà àti lè máa ṣàyẹ̀wò ara wọn fún àwọn àrùn tí ó lè ṣekú pani bíi HIV/AIDS, pàápàá jùlọ àwọn ìgbèríko. Ó tún wá ké sí àwọn àjọ tí kì í ṣe ti ìjọba, ìyẹn NGOs, láti darapọ̀ lójúnà àti lè ṣètò àwọn ará ìlú. Ẹgbẹ́ tó ń ṣègbè lẹ́yìn ìṣèjọba rere eléyìí tí ògbónágbòǹgbò òǹkọrin ní Charles Oputa, tí gbogbo ènìyàn mọ̀ sí Charly Boy ṣáájú, ti ṣe ìlérí láti fún ènìyàn ní ìwé ìrìnnà lọ sí Àbújá lójúnà àti ẹ̀sùn fífi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ nílẹ̀ Libya. Eléyìí tí Charly Boy, Dèjì Adéyanjú, Àríyọ̀ àti Bako Abdulusman jíjọ buwọ́lù. Àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ọ̀hún ní wípé Ìjókòó alálàáfíà ọ̀hún yóò ṣàtúnṣe sí títàbùkù àwọn ọmọ ilẹ̀ Adúláwọ̀. Àtẹ̀jáde inú àwọn korò gidigidi sí ìròyìn àti àwọn àwòrán ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ ilẹ̀ Adúláwọ̀ tí wọ́n tà fi ṣe ẹrú nílẹ̀ Libya, eléyìí tí iléeṣẹ́ ìròyìn CNN ṣàgbéjáde rẹ̀. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe ASUP ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì tí wọ́n gùn lé látàrí bí ìjọba ṣe kùnà láti ṣe àwọn ohun tí wọ́n béèrè fún. Alága àpapọ̀ ẹgbẹ́ náà, Usman Dutse, níbi àpérò kan pẹ̀lú àwọn oníròyìn lọ́jọ́rú ní Bauchi ní wípé ẹgbẹ́ náà pinnu láti ṣẹ́wélé ìyanṣẹ́lódì ọ̀hún lẹ́yìn tí wọ́n fẹnu kò tí wọ́n sì buwọ́lu ìwé ìpẹ̀tùsááwọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ ní ọjọ́ ní ìyanṣẹ́lódì aláìní gbèǹdéke lójúnà àti fi. Ó ní wípé ẹgbẹ́ náà ti pàdé pọ̀ pẹ̀lú àti àwọn òṣìṣẹ́ àpapọ̀ tó ń rí sí ètò ẹ̀kọ́ tí ó fi mọ́ ilé ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́. Àjọ Ughelli Division B ti náwó gan àkàndá arábìnrin kan fún ẹ̀sùn ṣíṣe tó tinú rẹ̀ jáde wá, tí ó sì sọ òkú ọmọ náà nù níbi wákàtí díẹ̀ tí ó bí Ughelli ìpínlẹ̀. Arábìnrin ọ̀hún ló dárúkọ tí ń gbé pẹ̀lú ìyá rẹ̀ ní agbègbè Ìrépòpò, bó tiẹ̀ jẹ́ wípé kò sí nílé lásìkò. Àríkà wípé àwọn ọmọ ìyá rẹ̀ méjì wà nílé pẹ̀lú rẹ̀ lásìkò tí ó ń rọbí lọ́wọ́. Ọ̀kan lára àwọn alábàágbé wọn sọ ní ojúkò tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ lánàá. Ó ní wípé kò sí ẹni tí ó ràn lọ́wọ́ láti gbẹ̀bí ọmọ náà. Ìyẹn ni wípé fúnra rẹ̀ ló bí ọmọ ọ̀hún sílé, àti wípé ẹkún ọmọ náà ló sọ àwọn ará àdúgbò jí tí wọ́n sì lọ bá gé ibi ọmọ náà. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé lẹ́yìn tí gbogbo ará ilé àti ará àdúgbò bá yọ̀ tán wípé ó kú ewu ọmọ ò, wọ́n gba ilé wọn lọ. Nígbà tí ó di ọjọ́ kejì tí wọ́n wá ṣe àyẹ̀wò sí ìyá àti ọmọ tuntun náà, wọn kò fojú rí ọmọ náà lásìkò tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Elóò wá sọ wípé bàbá ọmọ náà ti wá gbé ọmọ ọ̀hún lọ́gànjọ́ òru nígbà tí wọ́n ṣàkíyèsí wípé ọmọ náà kò mí dáadáa mọ́. Àmọ́ àwọn ènìyàn kò gbàgbọ́, wọ́n wá ké sí ọ̀kan nínú àwọn àbúrò rẹ̀. Eléyìí wá ṣíṣọ lójú eégún ọ̀rọ̀ wípé Elóà fipá fún ọmọ náà lómi gbóná mu ni. Lẹ́yìn náà ó wá sọ àti ó rí wípé ọmọ náà ti dákẹ́ tí kò mí mọ́, ó kó àpò ó sì kó àpò náà. Arákùnrin àwọn ààtàn tí ó wà lágbègbè náà, wọ́n sì rí òkú ọmọ náà nínú. Ṣáájú kí ẹ wá sí òpin, ẹgbẹ́ àwọn ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àpérò àwọn alága ẹgbẹ́ òṣèlú CPC tí lórí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Ìjọba ìpínlẹ̀ Kaduna ti gbaṣẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ tí ó lé ní 4,000. Ó kéré tán àwọn ọmọ 4,000 tó ń ṣàtìpó sílé. Àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti dóòlà ẹ̀mí àwọn ènìyàn mẹ́ta tí wọ́n jí gbé ní òpópónà sí Ọ̀rẹ́. Ìpínlẹ̀ Delta ti fi àìdùnnú rẹ̀ hàn lórí ìpapòdà Donald. Ẹgbẹ́ JNI ti ké sí ìjọba ìpínlẹ̀ náà láti ṣàdásílẹ̀ ojúkò tí wọ́n HIV/AIDS. Ṣègbè lẹ́yìn ìṣèjọba Charles ti ṣe ìlérí ilẹ̀ Libya ti ṣẹ́wé láì ní gbèǹdéke eléyìí tí wọ́n gùn lé. Ọlọ́pàá ti na obìnrin kan tí ó ṣekú pa ọmọ jòjòló tó finú Ìpínlẹ̀ Delta. Láti ilé iṣẹ́ ẹ sì tún láǹfààní láti gbọ́ wa lórí www.ibileradio.TuneIn Radio. Ọpẹ́yẹmí.